Ayẹyẹ ọdún mọ̀mí-mọ̀ ẹ́ ti ẹbí Ìmẹ̀dú ní tilé toko àti lẹ́yìn òde ó ti wáyé nílùú Àjáwẹ̀rẹ̀ lọ́jọ́ 27 oṣù kọkànlá ọdún 2022, níbi tí gbogbo àwọn ọmọ ẹbí Ìmẹ̀dú lọ́kùnrin àti lóbìnrin, ìyàwó Ìmẹ̀dú, ọkọ Ìmẹ̀dú, ọmọ Ìmẹ̀dú ẹlẹ́rìn tí wọ́n ti lórí ọ̀fẹ́ láti péjú pésẹ̀ sí adólé wọn tí wọ́n ń pè ní Gbèrò láti sàmì sí ayẹyẹ ọdún mọ̀mí-mọ̀ ẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ètò tó wà nílẹ̀, ọjọ́ ọ̀sẹ̀ ọjọ́ dìmọ̀ṣẹ́ ọjọ́ 27 oṣù yìí ni wọ́n yàn láàyò láti lè fi sàmì sí ayẹyẹ ọdún ọ̀hún pẹ̀lú ìwẹ̀jẹ ìwẹ̀mu lọ́lọ́kan ọ̀jọ̀kan. Oríṣiríṣi àwọn ètò tí wọ́n tò sílẹ̀ ló ti wáyé níbi tí wọ́n ti gba àlejò kábíyèsí ọba Iléṣíkàmí Adégbọlá Adékíwọ́ Tẹ̀bọlẹ̀ àti ọ̀túnba ìlú Ìpòbẹ́ Alhaji Fatayi Aro pẹ̀lú gbogbo àwọn olóyè tí wọ́n ṣùgbà wọn. Lẹ́yìn tí wọ́n ti ṣíde fún ètò yìí, tí wọ́n ti ṣe ètò ìkówójọ níwọ̀nba tíntín láti rí i pé wọ́n ṣe àgbékalẹ̀ ohun tí wọ́n ń lépa rẹ̀ nínú ẹbí ọ̀hún náà wá ṣiṣọ́ lójú gbogbo ètò yìí tí ìwẹ̀jẹ̀ ìwẹ̀mú sì bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Lásìkò tó ń sọ̀rọ̀, olórí ẹbí ọ̀hún bá ikọ̀ iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV sọ̀rọ̀ láti sọ ìdùnnú ẹ̀ bí ayẹyẹ ọdún mọ̀mí-mọ̀ ẹ́ ti ẹbí Ìmẹ̀dú bó ṣe wáyé. Ẹ gbọ́rọ̀ tí wọ́n sọ fún wa lẹ́nu ọ̀pá gbohùngbohùn wa.
Ìdùnnú mi pọ̀ púpọ̀ gan torí pé ọdún ìbáyà tí ń pè rẹ̀ ti pẹpẹ. Alihamudulilayi pé Ọlọ́run wá fún wa ṣe lónìí tí a fi ń ṣe mọ̀mí-mọ̀ ẹ́ nínú ẹbí wa, ẹbí Ìmẹ̀dú ọmọ ẹlẹ́rìí mọ́sà. Ọpẹ́ ni fún Ọlọ́run tó jẹ́ pé kí a rí àṣeyọrí. Gbogbo mọ̀lẹ́bí tí wò mí lónìí, mo ní pé àdúrà lè fi ó ṣe fún mọ̀lẹ́bí torí àwọn ló jẹ́ kí ọdún náà jẹ́ ṣíṣe. Tí wọn ò bá sí, àwa ò ní sí. Ọpẹ́lọpẹ́ wọn tí gbogbo ẹ̀ fi jẹ́ ṣíṣe lónìí, adúpẹ́ lọ́dọ̀ wọn. Èmi tuntun bọ̀ sẹ́ ká péjú ká pèsè ká fi lè rí ṣe jù báyìí lọ.
Kábíyèsí ọba ìlú Ìpòbẹ́ tó wà níbẹ̀ àti ọ̀túnba fẹsẹ̀ rájò lágbo obìnrin akéwì eléyìí tó wá láti ilẹ̀ Nàìjíríà, ìyẹn Àpèkẹ́ Àjọbàtà, tó fi orin tí ó fi yẹ gbogbo àwọn èèyàn tó wà níbẹ̀ sí. Bákan náà ni gbogbo àwọn ọmọ Ìmẹ̀dú láti ìlú Kétu, ìlú Ìpòbẹ́, ìlú Àjáwẹ̀rẹ̀, ìlú Ìsàkété, Ìfọ̀yín, káàkiri gbogbo àgbáńláyé ti wà ní ìkàlẹ̀ láti sàmì sí ayẹyẹ ọdún náà. Ẹni ó bá dé ìlú Àjáwẹ̀rẹ̀ ní ọjọ́ 27 oṣù kọkànlá ọdún 2022 ló lè sọ bí ọdún ọ̀hún bó ṣe dùn sí. Gbogbo ibikíbi tí gbogbo ẹbí Ìmẹ̀dú wà ni wọ́n ti jáde lọ́pọ̀ yanturu láti wá kópa níbi ayẹyẹ náà. Ìdùnnú àti ayọ̀ pẹ̀lú ìríra ẹni ìbára ẹni sọ̀rọ̀ láyé ọ̀hún fi wá pọ́nlé sí i. Kí Ọlọ́run ọba aláwùrábí kó má ṣe ọdún ọ̀hún láṣemọ̀ fún gbogbo ẹbí Ìmẹ̀dú látòkè délẹ̀. Kásùmù Ṣọlá ló ti ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.